Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwìgbà ló fẹ́ wá káàkiri àgbáláyé pójú tẹ́ fi ń wò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ òní di láṣẹ lọ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Gbogbo bá a ṣe ń ṣe, bá a ṣe ń ṣètò lárípẹ́ èèyàn comment, gbogbo ẹ̀ làwọn náà sì ń kà. Ṣùgbọ́n èmi sọ gbogbo ẹ̀yin olólùfẹ́ ta Ọlọ́run pé kò sí ìròyìn tá a lè ṣe lójú ẹlòmíì, ẹni tá a fẹ́ àlọ́ràn. Ṣùgbọ́n náà Yorùbá, àwọn èsè ìran tí ń kórìíra èèyàn. Ìdí nìyí tá a jẹ́ pé àfihàn àwọn ọmọ Yorùbá náà táyé pé wọ́n lè má jẹ́ èrò lẹ́yìn rẹ táyé pé wọn tiẹ̀ nítorí tó ń sọ gan wọn ò nífẹ̀ẹ́ rẹ̀, òun sàti ẹ̀fẹ̀ gbọ́. Àwa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ Ifá ta lọ́lọ́run. Ọ̀rọ̀ wa jánà ń jánà bọ̀ díẹ̀ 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 díẹ̀, torí láyé ìgbà kan kò sẹ́ni tí nínú àwọn ìlú mọ̀ká gbajúgbajà, kò sẹ́ni tí fẹ́ mọ́ jáde sọ pé abaláwo lo, kò sẹ́ni tí mọ́ jáde sọ pé Ifá ló ṣe ilé ara ìfóun. Nínú àwọn gbajúgbajà, kò sẹ́ni tí fẹ́ mọ́ jáde sọ pé Ògún ló ṣe báyìí fóun, kò sẹ́ni tí fẹ́ mọ́ jáde sọ pé Ṣàngó ló ṣe báyìí fóun. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àkàrà àwọn gbajúgbajà, àwọn tí gbogbo ayé mọ̀ sí celebrity tí wọ́n ń jáde. Èyí tí mo tún wá mú wáyé, mo fẹ́ kí gbogbo jọ gbọ́. Ẹni tí gbogbo ayé mọ̀ ní ìlú mọ̀ká, Nice Adigun Àbọ̀lọ́rẹ́, Alexander Adégbọlá, bọ̀dá mi ojú òní tiyín o, láṣẹ lọ́wọ́ Olódùmarè, Ifá ò ní fìgbà kankan fi yín lẹ̀, torí tí a ti máa ń sọ pariwo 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 tipẹ́ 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 náà ní bẹ́ẹ̀ tí máa rí Nice, tá a rí àwọn Benny Lee, tá a rí àwọn kí lórúkọ ọmọ Destiny Boy, àbí kí lórúkọ ọmọ kékeré tó ń kọrin yìí, tí ogun wọn tí wọ́n fi fáyán gan, àtàwọn dìgbòlugi àníwá náà bí àwọn Portable, àwọn Sàlọ́ àbí kí lórúkọ wọn, DJ Sikin, tá a bá rí gbogbo wọn, àlè ìṣẹ̀ṣe ilẹ̀ ìwọ ń kálukú tó yàtọ̀ síra wọn. Ìṣẹ̀ṣe ilẹ̀ bá wa ìkan náà ni. A lè sọ pé ẹni torí pọ́nmọ́ kan ó gbàṣẹ̀ṣe, ó wá gbére fakọ́rò, ó wá sí yẹn mọ́ kí gbóró, ká wá sọ pé kẹsàn-án ṣẹ̀ṣe. A lè sọ pé DJ Sikin ó ń gbé, ó ní àríkà, ó ń gbé ìrọ̀kẹ́ kiri, ká ní èso ṣẹ̀ṣe. A lè nítorí pé Zazu ó ń ṣe yẹn mọ́ kiri, ó ń ṣe gbàràgbàràgbàràgbàrà, ó ń tọ́jú àwọn èèyàn mọ́lẹ̀, ká sọ pé kẹsàn-án ṣẹ̀ṣe. Ní táwọn àbúrò ẹ̀mú jáde ni pé nǹkan bá bẹ́ẹ̀ mi àti wọn ni mi ò gbúdọ̀ privatize ẹ̀. Gbogbo ẹni tó gbajúgbajà tọ́nà bá tún lè jẹ́rìí sí ṣẹ̀ṣe, láì jẹ́ pé orí ṣẹ̀ṣe bí ẹ̀sìn, láì jẹ́ pé orí bí ẹni pé bí ọ̀nà òótọ́ àti iyè, gbogbo yẹn mọ́ jáde. Nǹkan bá bẹ́ẹ̀ mi àti ẹni ta Ọlọ́run kọ́ ló ní. Ìta àdáyébá là ń ṣe, àṣọṣàlú ó ń lù ú. Ẹ wá gbọ́, ẹ dákun, ẹ bá mi ká lọ, ẹ já gbọ́n tí bọ̀dá Àdìgún wí, ojú òní tì í.
When I dey vomit blood for like 6 months for my own house, and I had to leave my house. Yeah?
No way.
Don't worry. It's okay.
When was this? How long ago was this?
2010, 2009.
Ṣé ń gbọ́ tí ẹ̀ Nice wí? Wọ́n ní nígbà tí ojú ń pọ́ngbọ́n àwọn làwòdì bàrà làwọn fi gbà fún fátán yányán. Wọ́n láwọn pọ̀ ẹ̀jẹ̀ fún ìdí oṣù 6 nínú ilé. Wọ́n lọ ṣọ́ọ̀ṣì, wọ́n lọ mọ́ṣáláṣí, wọ́n lọ gbogbo ẹ̀. Wọ́n ní kọ́ọ̀lù já sí. Wọ́n ní bẹ́ẹ̀ làwọn ti gbà fún Ifá, làwọn fi fàgùn ṣẹ̀ṣe. Ẹ dákun, sẹ́ni tó bá pọ̀jẹ̀ fún ìdí oṣù 6 tó lọ wá tó lẹ́yìn, táwọn sọ pé kó lọ tẹfá, tó wá tẹfá, tó ṣe bá ṣe ní ó ṣe, tó wá rí bẹ́ẹ̀. Ẹ dákun, sọ wá lè ifá lẹ́mọ̀, kí lẹ fẹ́ wí létí rẹ̀? Yọ kàn mọ́ yín mú ni. Àbí wíwèé mi ta Ọlọ́run táyé nígbà mo tó di ifá láyé mi tó dáa, kí lẹ fẹ́ sọ létí mi? Inú mi sùn dùn pé èyí tí wọ́n máa dùn mẹ́mi nínú jù ni pé ó tiẹ̀ jẹ́ nǹkan ara tèmi. Ṣé pé nǹkan ṣé pé bó ṣe bà ilẹ̀ abá mi jẹ́, bí ẹ̀sìn kìíní àti kejì ṣe bà ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá jẹ́ tó, àṣé nǹkan tó dáa wà ń bẹ̀, ṣé pé nǹkan tó dáa lè wà níbi tọ̀dọ̀ bàbá mi náà? Nítorí wọ́n mọ́dún mọ́nú ni pé ó jẹ́ nǹkan ara tèmi, nǹkan tó dáa sí wà ń bẹ̀, a sì tún wá fi ń túyàn lẹ̀. Ó ní Nice náà jẹ́rìí sí ìjà gbọ́ síwájú.
Medical condition.
No, no, no be medical. No worry.
Ha! So how do you protect yourself?
Me, I'm not Christian. I'm not Muslim. I'm Babalawo. I tell people and people run away from me. You see any
Ṣé ń gbọ́? Wọ́n sọ pé ṣẹ́gbọ́n tí náà wí, ojú òní tí ń bàbá mi o, ojú òní tí ń láéláé. Wọ́n sọ pé àwọn ọmọ sọ fáwọn yẹn pé àwọn ẹsẹ̀ mùsùlùmí, àwọn ẹsẹ̀ Kìrìsìtẹ́nì, àwọn ẹsẹ̀ ẹ pé babaláwo làwọn, àmì babaláwo. Ah, ẹ ń bá lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí lójú gbogbo ayé, ọmọ ọkọ ni. Kí ni sọ̀rọ̀ di babaláwo? Bọ́ ọba ti tẹ̀fá, ó ti di babaláwo, ó ti dára wa. Bọ́ bọ́ wá ń ṣèké ifá, ifá lómi tí ó ti mú ọ. Bọ́ tó wá nífà tó wá ń bú fá, tó ń bá wọn sọ̀rọ̀ yẹn kàn sí ifá lómi tí ó ti mú ọ. Olóhùn ẹsẹ̀ Kìrìsìtẹ́nì, òun ẹsẹ̀ mùsùlùmí, babaláwo lòun. Ṣe ìpè báwọn náà ti mọ́ sọnù? Sàkátàpàrà láàsítọ́ òtún àti bá gbalẹ̀ yẹn pàbí fún babaláwo lòun. Ó wá nígbà tó ń pè òun babaláwo, ọlọ́pọ̀lọpọ̀ wá ń sáfò. Ó wà tó súnmọ́ òun tẹ́lẹ̀ tó bá ṣe pé à babaláwo lòun, wọ́n wá ń sá fún mọ́ torí tí wọ́n ti gbọ́ nípa babaláwo, nítorí ti rí nínú fíìmù táwọn pé kí ta ló ṣe léyìí tí ò da, wọ́n ní babaláwo ni. Ta ló ṣe léyìí tí ò da, wọ́n ní babaláwo ni. Nítorí ẹkún mọ sá fún un. Ẹ jọ, sóògùn kan ló kọ́kọ́ ra ni, àbí mọ́lùwò ló kọ́kọ́ nù, àbí èèyàn kan ló kọ́kọ́ nù tán fi ń sá fún? Ṣùgbọ́n torí pé kò fẹ́ fọwọ́ bo òtítọ́ mọ́lẹ̀, ó jẹ́ nìkan tó nífẹ̀ẹ́ òtítọ́. Ní tó ń sọ yìí, ẹ tó nífẹ̀ẹ́ òtítọ́ nìkan ló lè sọ, tí yóò débì kan tí yóò rí túsílẹ̀ ń bẹ, tí ó sì wà gbé lérí. Ẹ jẹ́ n gbọ́ bọ́dà ìsíwájú.
Did you see any juju here with me? For me, I'm African.
So you're traditionalist.
I mean, yeah. What did you call it?
Traditionalist.
Yeah, that's what I practice.
And you practice.
Because I find my own light, my own way.
If you were to change anything, what would that have been?
The first time I experienced this fire was when I was vomiting that blood. And someone just told me, someone said, "Lord Bafa now. Okay, so that you can be protected."
Wọ́n nígbà táwọn ọkọ rẹ̀ express Ifá, nígbà táwọn ń pọ̀ ẹ̀jẹ̀ yẹn, nípa ẹnìkan sọ fún wa pé à ọ̀gbẹ́ni, inú ẹ̀jẹ̀ tó ń pọ̀ yìí kìí sojú, kìí sọwọ́, kìí sojú lásán, lọ gbafá náà. Ọ̀gbẹ́ni, lọ gbafá. Ó sì wá gbafá, ó tẹfá, wọ́n mú wọ gbódù. Nígbà tó láti gbódù, ẹ̀jẹ̀ tó ti fi fẹ́fà, ó wá dàbí mírẹ́kù, ó di iṣẹ́ ìyanu. Ṣùgbọ́n òótọ́ ò tà, irọ́ ló tà jù. Òótọ́ ò ta, òótọ́ ò ta. Ẹni tó ní pẹ̀lú láti bí oṣù 6, wọ́n sì ní kó lọ tẹ̀fọ́, sì tẹ̀fá, ó sì dé, kò bá pọ̀jẹ̀ mọ́, dàbí miracle. Ṣùgbọ́n oníṣẹ̀ṣe ò ní jáde kí wọ́n máa give testimony ipe àṣẹ miracle kan jọ kan, àṣẹ kíní kankan kan, torí pé òótọ́ ni tí o gba ọmọ Yorùbá náà sì mọ̀ nínú wa ní kùnkùn dùnú wa pé òótọ́ kínní. Ó làwọn àbá bí wọ́n sọ pé nǹkan tó àyíjọ́ òótọ́ kò lábùlà. Ẹni tó àyìn sìn nǹkan èèwọ̀, nígbà tí gbogbo àti ti mọ̀ pé ìwọ̀ kínní náà wọ́n sọ pé káwọn káfẹ́ ìwọ̀ lẹ́kọ̀ọ́ gbìjà rẹ̀. Ṣùgbọ́n ẹ wá máa tí wọ́n ẹ wá máa dúró èèyàn tí wọ́n ti fi irọ́ tàn jẹ. Ẹlòmíì, irọ́ ọ̀hún wọ́n parọ́ fún, parọ́ fún, parọ́ fún, bóyá ń wọ́ ọmọ àbí nǹkan kan. Bẹ́ẹ̀ bá ní kó lọ bá babaláwo, ó ní ẹ́ ọ̀nà tí ò dá ní o, ìkíní kan kìnìkan, babaláwo wọ́n máa pààyàn ní o. Ló bá lọ kọ́ wọ àfà lẹ́yìn tí ń wọ́ ọmọ, àfọ̀bà mú wọlé, yóò àmọ́ tí bọ́ọ̀lù yóò àmọ́ yọ. Ẹlòmíì ó sì bí gbogbo ọmọ ẹ̀ sí ilé àáfà, kì í ṣèfẹ́ inú ẹ̀ ló fi fẹ́ àáfà. Ó wọ́ ọmọ lọ́wọ́ lọ́kọ, àáfà sì gbé wúwú kan lọ, ògùn bá sùn, ó sì ń kóbo. Ìmí àáfà ó ti ra ayé ẹ̀, gbogbo bá tó bíbí mẹ́fà lójú yóò tó sí. Ó wá lójú ẹni tí ó lè rí òótọ́ tí ó ti sọ. Ẹ jẹ́ n gbọ́ síwájú.
I just wish that I've known Ifa at the beginning. When Fela was talking, Fela used to go to Ogun. We were like, "This guy, what's he doing?" And now I know. See, God said, "I will never come to you in a different language from your people." And I understand later.
Ṣé ẹ gbọ́? Wọ́n ní tó dùn àwọn jù ni pé láti pilẹ̀ àwọn ò mọ tó ń jẹ́ fá, ní pé irú ìṣòro tí àwọn kojú ń fẹ́ pé àwọn ti jẹ́ ẹni tó ti ní fá láti bẹ̀rẹ̀ ni àwọn ò ní kojú ẹ̀.
Wípé kódà gan ó láwọn kankan tó ti fà wọn dá tó jẹ́ bí oore táyé pé àwọn ló tọ́ sí tí wọ́n sì gbé lómi. Wọ́n ní gbàtà àwọn afọ́fá yẹn ikú ni àwọn á dùn. Wọ́n á sọ fún ẹni yẹn pé Ọlọ́run sọ pé òun ò ní òṣìṣẹ́ kan sí ìran kan bí ó ṣe pẹ̀lú èdè àwọn èèyàn rẹ̀. Bọ̀dá mi Àdìgún, Ṣúrátù Ibrahim ní Quran chapter 14 verse 4. Wọ́n ní Muhammadu náà wọ́n ló gbà wá kẹ̀kú sí abá tẹ̀mí ló gbèyàn wá. Allah sọ fún Muhammadu pé aláyé wá, àwọn ọ̀rẹ́ ẹ̀ láyé ẹ sí mọ́dílẹ̀ Yorùbá, àrán sí gbogbo ayé, àwọn ọ̀rẹ́ àwọn Lárúbáwá ẹgbẹ́ lànà sí torí ẹ̀ láì fún ọ lédè Lárúbáwá pọ́nbélé. Ọ̀dọ̀ tí wọ́n náà wọ́n ti dẹ́tọ́ lọ́nà sí wọn. Àfi lọ́sàn kò orúkọ táwọn eléyìí débi adigunjalè bí alọ́kọ́ ló ń kígbe tó wá bá wálẹ̀ Yorùbá táwọn ẹ̀kẹ́ yẹ fọmọ fọkọlá láàrin ọdún 6 ẹ mọ́ kìí yà rẹ mọ́ mọ́ sì kíní gbára nǹkan mọ́, ẹlẹ́bọ nìyí, ẹ wá káwé báyẹn lu ẹ pè ẹlẹ́bọ. Bá làwọn ti sọ fún wọn nu o, ó ní Muhammadu lòun rán sí wọn, ó lóun sì rán sílẹ̀ Yorùbá torí kò gbédè wa.
Ó ní Fẹlá Aníkúlápó ti máa ń sọ tipẹ́.
Bẹ́ẹ̀ ni wọ́n ní ó láti kékeré làwọn tí wọ́n kò Fẹlá Aníkúlápó, tí Fẹlá Aníkúlápó ti mọ́ sọ, tí Fẹlá Aníkúlápó tí ó lọ dí ògùn, tí ó bógun, tí ó ní gbogbo àwọn èèyàn wò Fẹlá Aníkúlápó ike bí ẹni tí ó gbádùn. Èèyàn gidi nìkan ló lè lọ̀rọ̀ èèyàn gidi lè yé. Ẹni tó bá sì ní ẹni tí mo mọ̀ sọ̀rọ̀ pé ìwọ kàn ní tó bá ti nífẹ̀ẹ́ òtítọ́ ó ti tán, ṣùgbọ́n tí bá nífẹ̀ẹ́ òtítọ́ kò sí irọ́ yẹn yóò mọ tẹ̀lé lọ ni. Àwọn kan láti pé wọ́n nífẹ̀ẹ́ òtítọ́, ṣùgbọ́n tó yẹ pé wọ́n ti ń jẹ́ ń di irọ́, wọn ò lè kó ń di irọ́ mọ́. Sẹ́ni tó ti ní foundation àbí kí ni wọ́n pè tó ti ní program pilgrim àbí kí ni wọ́n fi mọ́ kóyàn lọ sí àjì, sẹ́ni tó ti ní tó ti mọye tí ń rí lọ́dọọdún. Ṣé yàbá ẹ̀rọ ní bàbá wa akéwòsè kí sàtọ́ bàbá dàbí ṣé wọ́n sọ wọ́n lọ́rùn mílẹ̀ òjì sí àwọn ni ipò lọ́rùn náà sí wa. Ṣùgbọ́n àti kú ònú Islam ó ti difficult torí pé Islam làwọn fi ń jẹun. Ṣe ti ń kóyàn lọ Mọ́kà. Nice, ojú òní tí yín o. Gbogbo ẹ̀yin celebrity tẹ̀ ń jáde, tẹ̀ ń fàfẹ́rẹ́ ká hàn, tẹ̀ yẹ káyé wọn mọ̀ pé tòótọ́ ni fáwà, tẹ̀ yẹ káyé wọn mọ̀ pé tòótọ́ ni ìṣẹ̀ṣe Yorùbá wà, ojú òní tí yín o. A mọ̀ pé ká gbìyànjú ní odó ká sì bẹ̀rù ìpẹ́ ẹ̀pà, ẹni tí ó yòó yòó, ká gbìyànjú ní odó ká sì bẹ̀rù ìpẹ́ ẹ̀pà, ẹni tí ó yòó yòó. Ẹ já gbọ́ síwájú.
That this black community, this black continent is for black people. And we have our own messengers. We have our own prophet. Go back to your house, ask your mom or your dad or your grandpa. They will tell you what they do in your house. Now only road enter Lekki Phase 1. Now only one road.
At all.
You can pass through this way, I can pass through this way.
Just get there with loyalty, with sincerity.
Ṣé ń gbọ́ ọlọ́pọlọ olórí pípé yàtọ̀ sáwọn olórí pípé tí mo lè dá lóró. Ó lóun ò náà sọ pé òun ò pẹ́ nìyẹn kó wá bóun ṣe ìṣẹ̀ṣe o, ó lóun ò pẹ́ nìyẹn kó wá bóun ṣe tóun ṣe ló tún gbowó náà fún rẹ lọ sílé yín. Ó ní ká ẹ bèrè lọ́wọ́, kó bèrè lọ́wọ́ ìyá rẹ àyè bàbá rẹ kí ni wọ́n ṣe ń lè tì yín náà tẹ́ ẹ̀ ṣe mọ́, táyé ẹ̀yin ọmọ lè fi rí báyìí, táyé ẹ̀yin ọmọ lè fi dágbà bí ìrẹsì báyìí, lọ bá òbí tó òbí ni tí tó bí wọn náà lọ́mọ. Nígbà tó ti kà nínú ìwé tó gbé dání pé a ò ní òṣìṣẹ́ a ò ní òṣìṣẹ́ olóṣìṣẹ́ sí ọ, tó sì mọ̀ pé ẹ lólẹ̀ tí yín náà ẹ lóṣìṣẹ́ kan tẹ́lẹ̀ sí yín, ó tọ́ kó lọ bí àwọn tó bí ọ, tó bá láwọn tó bí ọ lọ bá àwọn tó bí bàbá bàbá tó bí ọ, ẹ jọ kí wọ́n ṣe lé wa, ẹ mú mi lọ bẹ̀. Fẹlá Aníkúlápó ti ń sọ tipẹ́ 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 tipẹ́, Fẹsọ̀wọ́rí Ṣóyínká wọ́n ti ń sọ tipẹ́ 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 tipẹ́. Àmọ́ tó brilliant dáadáa nìyẹn o. Ìwọ kan tó brilliant tó kẹ̀kẹ́ ẹ̀dá sọ́nà dídì ìdàwáwí sáré sábì ìdàwáwí tó kàwé tí ojú mẹ́ta lọ tó ayọ̀ fi design fún gbogbo ayé. Àwọn tó brilliant nìyẹn o. Wọlé Ṣóyínká tó ń kó òyìnbó lóyìnbó, ẹni tó kó òyìnbó lóyìnbó, ìwọ kan tí skul sáà tí ò sáàtì láwọn sọ àwọn sọ pé èèyàn burúkú ni, kò lọ́pọlọ ni, tó wà lọ́pọlọ yín mọ̀ pé kíní kò dáa, tí ó ní fóun lówó oúnjẹ ni. Ṣùgbọ́n àwọn yẹn fẹ́ free yín from bondage ni. Wọ́n ti rí wájú, wọ́n ti rẹ́yìn, wọ́n ti rìn káàkiri àgbáláyé, wọ́n ti rí gbogbo òlu, wọ́n ti rí pé gbogbo òlu wọn ò fi tradition wọn ṣeré. Gbà tó wá padà nílùú wọn, tó wá rí bí ìlú wọn ṣe ń ṣe yamayama, wá ń dùn wọn, wọ́n wá ń mú nínú ìrírí tí wọ́n ti rí. Àti wọ́n kan táyé pé láyé tó ti bí ọ, gbogbo òní ọkọjá Ìlọrin látọ̀ lọ́jẹ̀, ẹyẹ ń kọrin, ẹyẹ ń kọrin.
Ó ti tọ́jà rẹ̀ ojú òní tí ogun wa. Mo wà mú fàṣíkò kí gbogbo ẹ̀yin ìlú mọ̀ká tẹ̀sẹ̀ gbajúgbajà, yálà ní olórin ni, yálà ní onítíátà ni, tí ẹ ti mọ̀ tọ́, tẹ̀sí fi gbogbo ọ̀nà tẹ́lẹ̀ fi fìdí òótọ́ hàn àwọn èèyàn. Mo kí yín o, mo kí yín o. Ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ náà ni wípé àwọn tó ṣe ń padà bọ̀ náà, àwọn kan ti wà ńlẹ̀ tó ti jẹ́ ṣòro. Ìṣòro ni pé wọ́n mọ̀ pé àwọn tá a ti ṣe Muslim, tá a bá bímọ nísìn, sáà ta la fẹ́ pé kò mọ̀ bá a sọmọ lóko, tá a bá fẹ́ kú, tá a bá sòkú, tá a lánàá ìkú àwọn bá a sìnkú wa, tá a bá fẹ́ ṣègbéyàwó, ta ni òun bá wa ṣe. Ṣùgbọ́n ẹ wá lọ lókè, wá lọ béèrè wípé ẹ jọ̀ọ́, ṣé Yorùbá á máa ṣe gbogbo kinní yìí kí wọ́n tó dé ni? Táìpá àti ṣe gbogbo kinní yìí tí wọ́n tó dé, tó bá bímọ àbó fẹ́ sí ìyàwó bá fẹ́ ṣe kankan, tó bá pa àwọn aláàfáà àbáwọn kinní kankan nìkan, kò ní kọ́mọ rẹ, kò ní mọ́yàn o, kò ní kẹ́yìn ìyàwó, kò ní kẹ́yìn ìyàwó mọ́dà o, kò sí kí bàbá rẹ tó bá sin ó mọ̀ rọrùn wọ̀ o. Ẹ̀bẹ̀rù tó ń ba gbogbo àwọn èèyàn nu, ọ̀pọ̀lọpọ̀ wà tó ti rí mọ́lẹ̀. Àwọn kan tó wà wà dáyé pé iná ní bà wọ́n lẹ́rù, iná tó bá lọ wọ̀ lọ́dọ̀ ní ọ̀run ní bà wọ́n lẹ́rù, torí àwọn ọmọ kan wà, ṣùgbọ́n àwọn kan wà tó bá ti rí rántí iná báyìí, wọ́n sáré sùkì. Irú Ibrahim Chatta ọmọ kan ni, mo lu Ibrahim Chatta náà lẹ́gbẹ̀ẹ́ lọ́gọ̀ọ́ ẹnu, ó nífẹ̀ẹ́ rẹ̀, ó nífẹ̀ẹ́ rẹ̀ bàbá rẹ̀, ṣùgbọ́n tó a ti débi pé Allahu Akbar, tó a ti gbé rántí iná báyìí, ah, iná ìṣòro rẹ̀, iná ní ìṣòro tiẹ̀. Ṣùgbọ́n ọmọ kan lòun náà, torí àwọn náà láwọn gbìyànjú tí wọ́n ti ṣe. Àwọn onítìátà pọ̀ ẹ bẹ́ẹ̀, bàbá mi bàbá Sokoti, ọmọ ọkọ làwọn náà, ó kàn ti borí ni pé ibo la ti fẹ́ bẹ̀rẹ̀, nítorí kókó lọ sọ pé ibo la ti fẹ́ bẹ̀rẹ̀, bí wọ́n ìbá sáré lọ èyí sì padà sí. Bàbá mi Ọláìyá Igwe, ojú òní tí ẹ̀yin náà, ọmọ ọkọ làwọn náà. Àwọn àbáyẹ pọ̀ bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n nǹkan tí mi kàn sọ ni pé àwọn ìlú kan wà tàyé pé tí wọ́n bá bímọ nísìn, wọn ìjókòó súná, tó kàn bá kú, ìmí wọn kàn lọ sún ni, wọn ò níyàn kan. Ẹjọ́ sáwọn èèyàn sọlọ nǹkan ló dá wọn ni tí wọn gbégbèsè ayé rọrùn. Àwọn ọmọ tí wọ́n jókòó súná wọn tàpé ẹ̀sùn olókùnrin aláwẹ̀wà aláwẹ̀wà ẹ̀kú àlùbáríkà owó kọ́ mọ́gọ̀, ẹ lọ wọ̀n gáràjì, ẹ lọ wọ̀n gáràjì. Tẹ́ bá dé gáràjì, 90%, 100% out of 100%, 90% Muslim ni. Ayọ́ tó ń jẹ́ ẹ̀ chairman gáràjì Ìbàdàn, l'Ékòó, l'Óṣogbo, chairman gáràjì yìí tí rí mùsùlùmí, tí rí Christian láàrin wọn rí, tàbí kí lẹ́lẹ́sìn mi láàrin wọn. Bí kẹ́ ẹ máa gbọ́ MC Musiliu, Alhaji Tawa, Tokyo Akínṣọlá, Alao Latifu, kẹ́ ẹ máa gbọ́ Ọ̀sìdárì, orúkọ mùsùlùmí gbogbo wọn. Àwa onífẹ́ ká máa sọ fún yín pé ibi tí tá a ti kó sí yìí, àwọn tó tún jẹ́ mùlùmọ̀ká yìí náà, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ wà láwọn tí ó yọ wá. Bọ̀dá mi Àdìgún, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín. Vector, mi ní gbàgbé yín láíláí, ọmọ ọkọ lẹ́yìn náà. Benili, ojúlówó ọmọ ọkọ níyìn o, mi ní gbàgbé yín láíláí. 100, odidi 100, gbogbo ẹ̀yin tẹ́jẹ́ lùmọ̀ká tẹ́ ń gbéṣẹ́ àṣẹ lárugẹ. Òrìṣàlẹ̀ kan, àwọn èèyàn ti ẹ̀ pọ̀, mélòó ládàá kọ, ṣùgbọ́n bí mo dáwọn èèyàn, inú mi máa ń dùn. Lẹ́yìn tẹ́jẹ́ celebrities, tẹ́jẹ́ olórin àtọ́n fíìmù, tẹ́ ń gbéṣẹ́ àṣẹ lárugẹ. Bó ti gbé bó tún fi àsìkò yìí kí ìmọ̀kọ̀ yá mi Ìyanu Network, ojú òní tí ogun yín pátá, gbọ́ ẹ̀yin celebrities tẹ́ ń gbéṣẹ́ àṣẹ lárugẹ. Láǹkọ́ ọmọ ìjọba Dubai, tí wọ́n ti rántí ìmọ̀ dákọ yín, ojú òní tí ogun yín pátá, gbogbo ẹ̀yin onífíìmù, oní olórin tẹ́ ń gbéṣẹ́ àṣẹ lárugẹ, tẹ́ ń gbéṣẹ́ àṣẹ yóò káyẹ tẹ́ ìdóyè ẹ̀yin fújì, ẹ̀yin fújì ó ṣẹ̀ṣẹ̀ tiẹ̀ ní ẹ mọ̀jẹ̀ mọ́ kí yín jù, kò sọ sẹ́sẹ̀ ìrọ̀kọ́ nìkan wà ló wọn fújì táwọn ẹbí akẹ́sọ̀ sẹ̀sẹ̀ ṣé tó torí bọ̀dá mi ni, bọ̀dá mi dáadáa, kí n Dr. Saheed Òṣùpá. Ẹ wà àtijọ́ tí bọ̀dá àti wọ́n fi mẹ́sẹ̀jì falẹ̀, jíjí tí mo jí ifá mi mò ń kí ẹ́ àbáwọn bàbá mi tó kọrin pé má jẹ́ kó dìgbà tí wàhálà bá àdé oko tó mọ̀ pé bàbá ni fá. Gbogbo àwọn fún fújì tiẹ̀ ni, àwọn fújì, àwọn tí ń sọ ọmọ orin ọlọ́gbọ́n nìkan ó lè yé ni. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin ìlú mọ̀ká tẹ́ ń gbéṣẹ́ ṣe lé bàbá lẹ́yìn lárugẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé nǹkan àbá yín ni, nǹkan àbá yín ni. Kò sílùú tó fi tradition bàbá rẹ̀ ṣeré, kò sí tó fi tradition bàbá rẹ̀ ṣeré. Ṣùgbọ́n tẹ́mi dúpẹ́ lọ́wọ́ yín ni pé kéèyàn ò rú òótọ́ Kó sì lè sọ ló jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ yín. Ojú òní ti gbogbo wa pẹ̀lú ìfẹ́ táwọn Ọlọ́run káàkiri àgbáláyé tẹ́yìn náà wò mí báyìí níbi kiri ta ní omi jò ní tìyìn. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òkèèrè, ẹ kó èkó délé o, mo ní fòkùn ránṣẹ́ lé láṣẹ lórí mo ní láṣẹ lọ́wọ́ fà mọ́ kí gbogbo ẹ̀yin tẹ́ wò mí pé làbọ̀dún ẹ̀ làbọ̀yè làbọ̀yè bọ́ ṣiṣẹ́.
Ẹ̀yin tèmi nígboro, ẹ̀yin màmá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀yin sísí, ẹ̀yin bọ̀bọ̀, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Renix Reshape. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape. A gbé àkàntuntun egbò igi ìbílẹ̀ ọtí ìgbàlódé fún àwọn tí ó ń ṣe fàájì tó ń gbafẹ́, èyí tí a mọ̀ sí Modùnjọ́. Modùnjọ́, ẹ̀yin gbórúkọ náà, Modùnjọ́, ẹ rí mi, ṣé mi ò dùn ni? Mo dùn gan-an. So Modùnjọ́, ó ti iléeṣẹ́ Renix Reshape jáde. Àgbo ọtí ìbílẹ̀ ni fún àwọn tí ó gbafẹ́ gan, tí ó dẹ̀ jẹ́ pé ọtí tó dẹ̀ wà nínú ẹ̀ kì í ṣe nǹkan tí ó gara púpọ̀. Percentage ọtí yẹn kò pọ̀ rárá. Kí wá ní ìwúlò Modùnjọ́ yìí? Àkọ́kọ́ ń bẹ̀, ẹ̀yin bọ̀dá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin baálé ilé, ẹ̀yin aṣọ mú tẹ fẹ́ mú aṣọ mú, tẹ mọ̀ pé ẹ fẹ́ tẹ àtẹ̀kanlẹ̀, tẹ bá gbé Modùnjọ́ lura, ẹ̀yin gan ẹ máa rí yàtọ̀, nítorí iṣẹ́ tẹ bá máa ṣe lọ́jọ́ tẹ bá máa mú Modùnjọ́ yìí, ẹ máa rí ìyàtọ̀ nù ara. Ẹ̀yin tẹ bá dẹ̀ jẹ́ pé ẹ̀dẹ̀ ń lọ bí iṣẹ́, bóyá iṣẹ́ tẹ̀ ń ṣe, tẹ bá dé ní alẹ́, ó máa ń rẹ̀ yẹn, máa ń pa irú ara ríro gbogbo ẹ̀. Tẹ bá gbé Modùnjọ́ lura, gbogbo pains tó ń dùn yìí, gbogbo ẹ̀ ló máa wálẹ̀. Ẹ sùn, you will sleep like a baby. Ẹ máa sùn bí ọmọ tuntun jòjò lónìí. Modùnjọ́ dẹ̀ ó tún ṣiṣẹ́ fún àwọn obìnrin tí ó bá ń complain ní nǹkan oṣù dúndùn nínú oṣooṣù. Wọ́n tó mọ̀ pé oṣooṣù nǹkan oṣù ẹ ó máa ń ṣe ségesège, àbí bóyá inú máa ń ro, ó máa ń complain, tó bá gbé Modùnjọ́ lura, gbogbo pains, gbogbo complain yẹn, ó máa wálẹ̀ ni. Iṣẹ́ tó ń ṣe ó yá, ó pọ̀ gan-an, tó pé ìwọ tó rí bá ń fọ́, tí ara ń ro, tó bá gbé Modùnjọ́ lura, ó máa rí ìyàtọ̀ ẹ̀ nínú ara ẹ̀. Modùnjọ́ dẹ̀ rẹ̀ aṣẹ́ sí oríṣìí mẹ́ta. Oríṣìí mẹ́ta tí mo mean pé a ní ìkan tó ń jẹ́ Modùnjọ́ Herbal Coffee. Ṣé rí Modùnjọ́ Herbal Coffee yìí, ó wà fún ẹ̀yin tí ẹ bá ń ṣiṣẹ́ alẹ́, tẹ́ mọ̀ pé bóyá ẹ̀yin tẹ́ ń wa ọkọ̀ alẹ́, àbí akẹ́kọ̀ọ́ tí ó ń kàwé tó ní ìdánwò tó fẹ́ kàwé lálẹ́. Tí ó bá gbé coffee yìí lura, ara ẹ̀ máa jí pépé, o ò ní lè sùn. So gbogbo iṣẹ́ tó bá fẹ́ ṣe, o máa rí ṣe, tó yẹ pé gbogbo egungun ara ẹ̀ ó máa le. Adẹ nìkan tá à ń pè ní Modùnjọ́ Herbal Drink. Modùnjọ́ Herbal Drink yìí, òun náà ṣiṣẹ́ fún ẹni tí ó bá fẹ́ sùn, like ẹni tí ó bá mọ̀ pé òun ti ṣiṣẹ́ lọ látàárọ̀, ó fẹ́ relax, kẹgbẹ́ lè yìí wò. Ẹ̀yin tó bá ti rí pé ẹ tún ní high BP, ẹ má wò pé tó yá torí bóyá torí ó lọ́tí inú, ọtí inú ẹ̀ kì í ṣe nǹkan tó pọ̀ rárá. Ẹ̀yin tó bá ní high BP, ó máa calm BP yín down, ẹ máa rórun sùn, orí fífọ́ gbogbo ẹ̀ ó máa lọ. So Modùnjọ́ Herbal Drink yìí, ó wà fún yín. Tí ẹ bá lò, ẹ̀yin náà ẹ máa gbádùn ẹ̀. Àwa ní eléyìí, bàbá ńlá ibẹ̀, òun gangan lélẹ̀, òun là ń pè ní Big Boys. Kí ni mo pè ó? Big Boys. Ẹ̀yin big boys tẹ́ wà ń gbòòrò, ẹ má wò pé bóyá ẹ ti gé 70, ẹ ti di arúgbó. Ẹ ń ṣarúgbó o, ẹ sì lè ta àtẹ̀kànlẹ̀. Tẹ́ bá gbọ́mọdé mú lásán pẹ̀lú big boys yìí, ọmọ yẹn gan ó máa ní kí ló dé. Ẹ má dúró, ẹ continue. So big boys eléyìí wà fáwọn tó bá ń ṣe fàájì dáadáa, tó yẹ pé kò kí ń rẹ̀ wọ́n, kò ń sún wọn. Three rounds, four rounds, five rounds, ẹ ṣì ń continue ni, no no dulling. Ẹgbẹ́ lè lura, ẹ̀yin gan ẹ máa gbádùn ẹ, ẹ máa wá dúpẹ́ lọ́wọ́, ẹ máa kan sára sí iléeṣẹ́ Modùnjọ́ Renix Reshape wípé nǹkan rere la ṣe fún yín. Kò dẹ̀ ń ṣe nǹkan tó yẹ pé bóyá ẹ máa máa retí pé kó tán. Ẹ lè gbé pálí, àwọn èèyàn tí ń rà dáadáa, wọ́n ń gbé pálí, ní distribution all over the world. Tẹ pé tẹ bá pé àwọn numbers wa, a máa direct yín. Tó fẹ́yìn tẹ bá dẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa, tẹ bá fẹ́ ṣe distributor wa, àbí tẹ bá tún fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí Modùnjọ́, iṣẹ́ tó ń ṣe, ẹ pè wá sórí àwọn nọ́mbà tẹ rí lórí àwòrán yìí láti lè kọ́, láti lè jẹ àǹfààní. So ẹ má gbàgbé o, Modùnjọ́ la pé o. Ìwọ ló dẹ̀ tí tọ́ mi wò, tó bá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa, mo nà ọmọ pa. Ẹ ṣeun.